Update.
Good evening and welcome. I am Joseph Oyekola with the Carnival Radio News Update. To begin the news, the organized Labour has suspended its nationwide strike for 5 days to allow uninterrupted meetings with the tripartite committee on the new national minimum wage. Also, it was reported that new resolutions regarding the minimum wage was agreed on after labor leaders met with the Secretary to the Government of the Federation, George Akume, and other government officials on Monday night. The report says during the meeting, Akume confirmed that President Bola Tinubu's administration is committed to paying more than 60,000 naira as the minimum wage. He also assured that no worker would face repercussions for participating in the strike and that the tripartite committee would convene daily for the next week to finalize the new minimum wage. The federal government tripartite committee meeting today with labor leaders made labor decided to suspend the strike. Consequently, all government and private offices are expected to reopen and operate as usual. Meanwhile, following the suspension of the ongoing strike called by the national leadership of the Nigerian Labour Congress (NLC) and Trade Union Congress (TUC), the state leadership of the unions have, in compliance, reopened the Oyo State Government Secretariat. The leaders had earlier blocked the entrance gate and even enforced the sit-at-home directive by going round the various ministries, departments and agencies to chase out workers who reported for duty, succeeded in grounding all activities within the state secretariat. Report says shortly after the new directive on suspension of the strike filtered, the chairman of the TUC, Comrade Bosun Olabi, quickly summoned all the labor leaders, briefed them and directed all immediate compliance with the national directive. In the meantime, the Independent National Electoral Commission (INEC) has extended the continuous voter registration (CVR) for the forthcoming gubernatorial elections in Edo and Ondo State by 4 days. The National Commissioner and Chairman of the Information and Voter Education, Sam Olumekun, in a statement said the commission took the decision after its meeting today. He further reiterated that CVR, which was scheduled to end Wednesday, June 5, has been extended to Sunday, June 9, 2024. Olumekun stated that the number of centers for the registration has also been increased to enable eligible voters to register for the election, stressing that 36 local government offices in the two states have been included. On the foreign scene, Indian Prime Minister Narendra Modi's Bharatiya Janata Party (BJP) is on course to lose its national majority after suffering major losses in key states, marking a dramatic shift in the political landscape it has dominated for the past decade. The BJP is on track to comfortably emerge as the country's single largest party in the Lok Sabha, the lower house of India's parliament. But as election officials declared leads and results from India's 6-week-long election, it became apparent that the BJP would struggle to repeat its performances from 2014 and 2019. The BJP won clear majorities on its own in-house of 543 seats. Its leads and wins were hovering around 240 constituencies through much of the day. Modi and his party are still likely to be able to form India's next government, but will be dependent on a clutch of allies whose support they will need to cross the 272-seat mark theirs. In the interesting world of sport, Five more players have joined the Super Eagles camp in Uyo ahead of the Friday's 2026 FIFA World Cup Matchday 3 fixture against visiting Bafana Bafana of South Africa. According to team media officer of the main senior national team, Promise Efoghe, the quintet of Semi Ajayi, Calvin Bassey, Bright Osayi Samuel, Frank Onyeka and Paul Onuachu joined the team to swell the number of players in camp to 20. Also, only 15 players trained yesterday as others were held back due to the organized labor strike that grounded domestic flights. The remaining three players being expected later today are the trio of Ademola Lookman, Alex Iwobi and goalkeeper Maduka Okoye. And that ends the news update on Carnival Radio. I am Joseph Oyekola. You can download the Carnival Media app from Play Store and App iOS. You can also check out our website at www.carnivalmedia.ng. Good evening.
Ẹ kú ìrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ yíká ilẹ̀ yìí lápapọ̀ ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ so ìyanṣẹ́lódì wọn rọ̀ báyìí fún odidi ọjọ́ 5 káàyè lè wà fún àsọyépọ̀ tó gúnmọ́ pẹ̀lú ìgbìmọ̀ tíjọba àpapọ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ láti ṣàgbéyẹ̀wò owó oṣù tuntun tó kéré jù èyí táwọn òṣìṣẹ́ ń béèrè. Ìgbésẹ̀ síso ìyanṣẹ́lódì náà rọ̀ lẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ gbé nípasẹ̀ àsọyépọ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní wáyé láàrin ìgbìmọ̀ tíjọba ṣàgbékalẹ̀ àtàwọn òṣìṣẹ́ èyí tí akọ̀wé fún ìjọba àpapọ̀ George Akume léwájú wọn, níbi tó ti ń jẹ́jẹ́ ìlérí ìjọba àpapọ̀ lábẹ́ ìdarí ààrẹ Bọ́lá Tinubu èyí tó gbà láti san ju 60,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ. Bákan náà ni akọ̀wé ìjọba àpapọ̀ náà tún sọ ọ́ lásọyán wípé ìjọba ò ní fìyà jẹ òṣìṣẹ́ kankan fún kíkópa nínú ìyanṣẹ́lódì ọ̀hún rárá. Bẹ́ẹ̀ ni ìpàdé yóò máa wáyé lójoojúmọ́ títí táwọn yóò fi fi orí okòó sọ̀ọ́dúnrún lórí ọ̀rọ̀ náà pátápátá. Ìpàdé tí ìgbìmọ̀ tíjọba àpapọ̀ ṣèfilọ́lẹ̀ rẹ̀ nípa ìjíròrò lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n ṣàgbékalẹ̀ rẹ̀ ló mú kí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ gbé ìgbésẹ̀ síso ìyanṣẹ́lódì náà rọ̀ fún ọjọ́ 5 kí ìfikùnlukùn lè máa tẹ̀ síwájú nípa ẹ̀. Ìgbésẹ̀ yìí ló ṣeé ṣe kó fòpin sí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ pátápátá tí ìgbìmọ̀ náà bá lè ṣe ìmúṣẹ àwọn nǹkan tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún lọ́dọ̀ ìjọba. Ẹ̀wẹ̀, níbàámu pẹ̀lú àsọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ ìjọba yíká ilẹ̀ yìí lápapọ̀, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ̀lé àṣẹ àwọn adarí ẹgbẹ́ NLC àti TUC nípasẹ̀ ìkéde tí wọ́n fi síta wípé àwọn ti so ìyanṣẹ́lódì náà rọ̀ fún ọjọ́ 5 gbáko. Àwọn adarí ẹgbẹ́ NLC àti TUC nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti wá ṣe bẹ́ẹ̀ tẹ̀lé àṣẹ náà lẹ́yẹ ọ̀sọ́kà nípa ṣíṣí ẹnu ọ̀nà àbáwọlé sí sẹkítẹ́rìàtì ìjọba tó wà lágbègbè Agodi nílùú Ìbàdàn. Bákan náà ni ìròyìn jẹ́ kó di mímọ̀ wípé àwọn adarí fẹ́gbẹ́ àwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti kọ́kọ́ gbé ẹnu ọ̀nà àbáwọlé ìjọba náà ti pa, èyí tí kò fún ẹnikẹ́ni láǹfààní láti wọlé ṣe nǹkan kan níbẹ̀. Lọ́gán tí ìkéde ṣíṣe ìyanṣẹ́lódì náà rọ̀ ti jáde síta Ní alága ẹgbẹ́ TUC nípínlẹ̀ Ọ̀yọ́, Comrade Bọ̀sùn Ọlábìyí, ti pe ìpàdé pàjáwìrì èyí tó kó àwọn adarí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ sínú láti pa wọ́n láṣẹ kí wọ́n tẹ̀lé ìkéde náà lójú ẹsẹ̀. Pẹ̀lú ìkéde síso ìyanṣẹ́lódì náà rọ̀, páropáro nílé ìjọba tó wà ní Agodi Secretariat dá, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn olókoòwò tí wọ́n wà lẹ́bàá ilé ìjọba nìkan ni wọ́n láǹfààní láti máa ṣe káràkátà wọn lọ, táwọn òṣìṣẹ́ ò sì tí ì padà sẹ́nu iṣẹ́ dídí di àsìkò yìí. Àjọ elétò ìdìbò nílẹ̀ yìí INEC ni wọ́n ti sún ìforúkọsílẹ̀ àwọn olùdìbò síwájú láwọn ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ètò ìdìbò sípò gómìnà yóò ti wáyé láìpẹ́ yìí, ìyún ìpínlẹ̀ Edo àti ìpínlẹ̀ Ondo, fún ọjọ́ 4 sí i. Sam Olúmẹkùn, tí í ṣe kọmíṣánná àti alága fọ́rọ̀ ìkéde tó ń ti dídá àwọn olùdìbò lẹ́kọ̀ọ́ nínú àjọ INEC, ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lónìí lẹ́yìn ìpàdé táwọn aláṣẹ àjọ INEC ṣe lórí ẹ̀. Bákan náà ló tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé ìforúkọsílẹ̀ ọ̀hún ló yẹ kó wá sópin lọ́jọ́ 5 oṣù kẹfà ọdún yìí, ṣùgbọ́n táwọn ti sún di ọjọ́ 9 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí kó tó di pé yóò parí pátápátá. Bẹ́ẹ̀ ló ní àjọ INEC ti fi kún àwọn ibùdó ìforúkọsílẹ̀ náà káwọn olùdìbò tí ò tí ì forúkọsílẹ̀ lè láǹfààní àti ṣe bẹ́ẹ̀ láwọn ibùdó bíi 36 tájọ náà ṣàgbékalẹ̀ wọn láwọn ìpínlẹ̀ méjèèjì ọ̀hún. Àjọ INEC tún ṣe láfikún pé àwọn ò ní tẹ̀tì nípa pípèsè àwọn ẹ̀rọ ìforúkọsílẹ̀ ti ìgbàlódé, pàápàá láwọn agbègbè tí nǹkan lè ti fẹ́ pakasọ. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ibrahim Adébáyọ̀ ló ti mú ìròyìn ọ̀hún wá sí etí ìgbọ́ yín. Ẹ lè láǹfààní àti lọ dáńlódù app Carnival ní ìkànnì App Store tàbí Google Play Store. Ibrahim Adébáyọ̀ lóníròyìn kẹ́ ní ọjọ́ rere o.